Young man.
I'm not, how am I young? Look at me.
My son.
How can I be your son? How old are you that you are calling somebody like this your son? I'm a full-grown prophet.
My great son.
Ẹgbẹ́ sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀ náà, ìyàwó mi ni, mo ní ojú ẹ̀ lásán ti sú mi.
Shut up! I don't take that. What? I don't take that. You are not a good man.
Ẹ ṣe, ẹ bá mi bá wí.
For reason tó fẹ́ kọ ìyàwó ẹ̀. O ní reason mi. Don't tell me.
Mi ò ní reason, ojú ẹ̀ kàn ti sú mi ni, kó lọ ní dimple.
Kó lọ ní dín, kó lọ ní.
Máa ń turn me on.
A ṣe ní dimple, what are you telling me? Ó yẹ jẹ fẹ́ ni, irú ọkùnrin wo ni ẹ́? You are not a good man. Don't tell me.
Sir, you cannot tell me that now. Is my wife.
You no. Ó ti di ìyàwó Jésù bó ṣe wà yìí. Ó ti sátọ̀ Olúwa wá. Ó ní ilé Olúwa, ilé ìṣọ́ agbára ni.
Bẹ́ẹ̀ni.
Olódodo sáwọnú ẹ̀ kò nídìí tọ́rọ́. Ó jẹ̀rí ìyè. Kí ló ń bá mi sọ? You are not a good man. Ó ti ń yan àlè, ó ní àlè ta.
Mi ò, sir.
Ó ní àlè.
So èmi mo wà at fault báyìí.
Yes, you are fault. Don't tell me. You are at fault. Ó ń yan àlè. Ó ń sọkùnrin dáadáa. Ó ń bá mi sọ nonsense. Kí ló ń bẹ́ mi fún? Why you begging me? Why you begging me? Torí kíni? Ìmọ̀ ni.
Ẹ cooperate, sir.
Ó ṣáájú wa pọ̀ ni.
Yes, sir.
Oh. Ah, ayé mi o. Ah, wọ́n ti wá bá mi lé Olúwa.
So, mi ò ní fẹ́ pa yín sínú church. So ẹ máa ní láti tẹ̀lé wá sí. A máa mú yín lọ síbi tá a máa pa yín sí.
Ẹ jọ̀ọ́, mi ti kọ will mi, sir.
Ẹ move, sir.
Ẹ jẹ́ kí n kọ will mi.
Ìyẹn ò ṣe problem. Tẹ bá dókè, ẹ máa bójú wo lẹ̀ wọ àwọn ọmọ yín, that's all.
Ah,
So move. Just move it.
Mi lè wọlé látòkè. Mo ní short sightedness.
Òkú ọlọ́mọ tí ń ti sùn nìyẹn, so just move. Move it.
Ẹ make it snappy. Ẹ move, sir.
Ah, mo ṣe mistake, mo dá sọ́rọ̀ lọ́rọ̀. God, this is a gun, gun, gun.
Ẹ ṣáà cooperate, sir.
Ẹ jọ̀ọ́ sá, ṣé mo lè palẹ̀ mọ́?
Kò ní ìdíkẹ́ palẹ̀ mọ́, palẹ̀ mọ́ fún kí ni?
Ẹ jọ̀ọ́, jẹ́ ń palẹ̀ mọ́.
Kò ní jẹ́ kán palẹ̀ mọ́.
All right, a minute.
Ok, ó ti yá sá. Mo bí a kì í palẹ̀kùn dé.
Okay. Move it now. Yeah.
Be calm.
Wá. Rẹ́rìn, rẹ́rìn.
Mo rẹ́rìn sá, mo rẹ́rìn.
Ó yá, máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá.
Nínú ìwé Oníwàásù, aṣáà ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi ìbẹ̀rù bojo sá. Àyà tí ẹ̀ pa àwọn àlejò mọ́, àwọn àlejò tí wọ́n ti dọ̀rẹ́ wa báyìí, wọ́n ti da lágbára, àyà ò pa wọ́n mọ́.
Ibùdó! Oṣù náà o! Oṣù náà o! Ọlọ́mọdé wọ́n ní ìbọn ní ìbò Èdùmàrè mọ́mọ́dé mọ́ ìbò. Ẹ pàmò ẹ̀yìn.
Great one.
Mi ò mójú yìí o.